Lágbára Ọlọ́run kó tó kọ́lé fáwọn fámìlì kiri ọkọ̀ kọ́fẹ́ mi bàbá ìyàwó rẹ̀ náà.
Sá.
Wọ́n sá mọ́sà fún mi. Wàá sọmọ mi níwájú kan. Ọmọlúwàbí. Yọkùn tí bá ti rí ẹnu mi á dùn. Mọ̀ kátó kò sí fọmọ fún. Ọlọ́run náà ló wá gbé ọ wá lónìí. Wọ́n bọ orò agboolé wa lọ́túnla. A sì lo ewúrẹ́ dúdú la fi ń ṣe. Ọkọ ọmọ wa sì ni máa ń ra ewúrẹ́ tá a fi ṣe. Yóò sì ràgbo epo àtòbí àbàtà. Yóò rà, yóò rò bí gbàjà, yóò rò rógbó lọ́kọ ọmọ mi. Èmi gan mo tún wá sí kílà. Àwa lọ sọ́dọ̀ àwọn conductors. Wọ́n wá sọ fún mi pé ń gba abẹ́rẹ́ city. Lẹ́yìn tí n bá gba abẹ́rẹ́ ìtàn, wọ́n tún gba oògùn ẹ̀jẹ̀. Ọkọ ọmọ mi náà ni wọ́n ní yóò ṣe gbogbo ẹ̀. Àwọn dókítà lọ sọ. Ọlọ́kọ ọmọ mi náà ni ó ṣe. Àtàbẹ́rẹ́ àti gbogbo ẹ̀ ságbàtà sírò rẹ̀, ó ń lọ bí city tọ̀sán.
Sá.
Mọ́sà fún mi city tọ̀sán.
Ọlọ́run àṣe.
Ya Ọlọ́run owó ọmọdé bí láti ẹ̀jẹ̀ yẹ Akọ́láwọlé ni ọ̀.
Mo gbà tí mo ń bọ̀, mo ya ọ̀dọ̀ àwọn tó máa ń ṣẹ́wó yẹn, wọn ò ní ṣe púpọ̀ lẹ̀. Àwọn Ajídéwé of London.
Àjídèwé.
Àwọn ti Western Isles.
Gbogbo tọ̀dọ̀ rẹ sá jọ́njọ́mù jọ́njọ́mù Ọlọ́run jẹ́ kí jìbìtì ó lò mí.
Ìjìbá gbé ìdání. Wọ́n lè kí bí a mú kúrò sà. Ẹ sà.
Ọmọ tí àìkẹ́.
Títí ọ̀tún la máa gbégbẹ̀mù yòókù wá fún yín sà.
Gbẹ̀mù.
Mọ́mí o, mo ti lọ.
Owó lẹ̀.
Ẹ sọ̀rọ̀.
Ọ̀rẹ́ rẹ̀ lé.
Ẹ sọ.
Mo fi òkú ìnáwó mi.
Ẹ sọ.
Ó gbogbo ṣe sọ lọmọ yìí ń jíṣẹ́ fún mi.
Ẹ sọ.
Ọlọ́run ní jẹ́ yẹra yín. Ẹ fẹ́ra yín kalẹ̀ ni. Èmi ò ní fẹ́ jà. Èmi náà sọ kí nípa fún wọn lásìkò tèmi láwọn pé mọ.
Ó tó, ó ti tó, ó tó. Ẹ kọ́ ọmọ rẹ jáde, kọ́kọ́ rẹ ti fẹ́ mọ́ lọ.
Ọba fẹ́ máa lọ ké sí mi.
Ọ ti fẹ́ mọ́ lọ náà ló ṣe pé ọ.
Mọ́ráyọ̀.
Mọ́ráyọ̀. Mọ́ráyọ̀.
Ẹ ló dàní. Báwo ni?
Ọmọ ìjẹ. Bá kó ìgbanu fọ yọ̀rọ̀ bọ̀ lẹ́nu ni.
A máa ń pè káyọ̀ sàn.
Ẹ fẹ́ fìyà yín lẹ̀ kẹ́yà yín ó lè jì wọnú bọ́ bá gbẹnu wọ̀bẹ̀. Tìyàwó rẹ̀ tó ń gbẹnu wọ̀ náà lọ ti dáa. Sọ́gbọ́.
Ó dáa.
Ọyẹ wọ́n sí ọkọ rẹ lọ.
Ìnáwó ojoojúmọ́ yìí ló sú mi.
Sí ọkọ rẹ lọ.
Mo ti
Wọ́n sí ọkọ rẹ lọ. Dádì.
Mo ti àwọn dádì wọ́n máa.
Àní kò sin ọkọ rẹ lọ.
Okay, sir.
Ìwọ tètè sin ọkọ rẹ.
Okay, sir.
Èso ọkùnrin rárá alábòsí ni ọ tó ṣe ìbí ìjàpá. Ó sọ fún ìyá yín kọ́ kó fún mi lówó. Sin sin kẹsàn án lọ.
Báyìí bàbá Mọ́ráyọ̀.
Ọgbọ́n ìyá Mọ́ráyọ̀.
Wọ́n ní ẹ wò àgbàtọ́jà jẹ ẹ̀wẹ̀ yìí ni yóò rú bẹ́ẹ̀ délé.
Ẹsẹ̀ ẹsẹ̀. Àbàtọ́ jàjẹ ẹ̀wẹ̀yìn rẹ wo ní òrùgbà ìdílé nílọ́kọ̀jánu àgbà kan wọ́n jẹ àjẹrẹ bó ti ń jẹun tán báyìí tó ń lọ tí ò tiẹ̀ bójú wẹ̀yìn ìgbà tó yẹ jẹun tán báyìí ni mọ́tò bá gorí ẹ̀ ló fọ́ igbá bí ọdún tí ó bọ̀ ìgbà rí i pé wọ́n ti fọ́ igbá kò rúgbà.
Bàbá Mọ́ráyọ̀ mi mọ́ ni.
Ọwọ́ òfò ń lọ jẹ́
Bàbá Mọ́ráyọ̀ mi mọ́ ni.
kí lọ jẹ́ lọ́dọ̀ mi ó sì lóhun ni òun tó sọ ní múnú gbé gbé ẹ̀kẹ́ rẹ̀ síbi indiscipline láti wà lólè wa ni
Ẹ̀gbọ́n
Ẹ̀gbọ́n mi,
jọ tó lọ lọ́dà kan indiscipline.
ẹ má ṣe bẹ́ẹ̀.
Àti ọ̀fẹ́ o ó ti block ní mọ̀ lọ́wọ́ ẹnu wo lọ́wọ́ la.
Ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ máa fún mi ní respect wa, èmi mo burú jù lọ ọmọ ìyá wa o, ó sì mọ̀ mí pé mo burú o.
Òótọ́ ni. Ẹ má bínú bọ̀dà.
Go cool down.
Kò burú, ẹ bá fẹ́ máa lọ.
Go inside.
Okay.
Go inside.
Ṣùgbọ́n mo gbọ́ pé àwọn kan.
Go inside.
Ọ̀dà.
Go inside. Mo fẹ́ kẹ́ everybody mọ̀ ládùúgbò pé mo burú. Mo burú gidi ni.
Bọ̀dà, ẹ má bínú.
Yọ̀ọ̀dà fún ọ.
Yes sir.
Mo burú èmi wèrè fúnra mi.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ sir. Ẹ jókòó.
Fún mi lómi mú gbẹgbẹ mi.
Kò sómi mo ní mímú ọmọ bíi kọ́ọ̀bù wa.
Ọ̀tá pọ̀. Ara nǹkan tí mo fojú rí nù. Tí wọ́n bá jọ ọmọ rẹ tí mo lóò gbẹgbẹ mi, ìwọ ní kọ́ra kọ́ra fún mi.
Ṣé mi àbí?
Òun ni tájú tì mí ni. Wá jókòó lo.
Ẹ àǹtí.
Wá jókòó. Kòròfo jókòó. Ní alákọ̀wé mọ̀ fìdí ìgò kọ̀wé kiri ìgboro.
Tí mo tiẹ̀ bá wà ní pé mo ní kí n wá tọrọ àforíjì. Ìyàwó mi bímọ.
Ẹ kú ìwọ. Ọlọ́run wọ Ọlọ́run ní.